Ẹ wojú àwọn sọ́jà méjì tí wọ́n ń ṣiṣẹ́ ajínigbé. Ọjọ́ ló ń pẹ́, ìpàdé kì í jìnnà bí wọ́n ṣe ń sọ ọ́. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ebonyi ti ṣàfihàn àwọn afurasí ọ̀daràn rẹpẹtẹ kan, 24, 24 ni wọ́n. Wọ́n láwọn ni wọ́n pa òṣìṣẹ́ àjọ elétò ìdìbò ilé wa kan, Ọ̀gbẹ́ni Igwe Emmanuel, nípa oró, tí wọ́n sì tún jí ìyàwó rẹ̀, abilékọ Charity Igwe, gbé wọgbó lọ́sẹ̀ díẹ̀ sẹ́yìn. Gbogbo wọn ti ń ṣẹ́jú pàkòpàkò lákàtà àwọn ẹ̀ṣọ́ ọ̀tẹlẹ̀múyẹ́ ìpínlẹ̀ náà báyìí. Ọjọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 1 oṣù keje yìí ni wọ́n ṣàfihàn àwọn kọ̀lọ̀rọ̀sí ẹ̀dá náà ní olú iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ebonyi tó wà nílùú Abakaliki. Kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ ọ̀hún, CP Falẹyẹ Ọlálẹyẹ, sọ fáwọn oníròyìn lásìkò àfihàn náà pé gbàrà tíṣẹ̀lẹ̀ aburú náà ti wáyé làwọn ọ̀tẹlẹ̀múyẹ́ ti fọ́nká sígboro àti inú igbó. Wọ́n fimú fínlẹ̀ dáadáa, bẹ́ẹ̀ ni wọ́n tún lo àwọn ẹ̀rọ ìgbàlódé kan báyìí tó ń tàṣírí àwọn àfúrásì ọ̀daràn. Àwọn sì farabalẹ̀ dáadáa kí ọwọ́ lè tẹ gbogbo àwọn amòòkùnṣìkà ẹ̀dá náà. Èyí ló jẹ́ kí wọ́n rí wọn kó lọ́pọ̀ bẹ́ẹ̀. Ó dárúkọ àti ọjọ́ orí díẹ̀ nínú àwọn tọ́wọ́ bá yìí tí wọn kì í ṣe olùgbé ìpínlẹ̀ Ebonyi: Victor Ogbonna, ẹni ọdún 24, 24; Uche Christian, ẹni 30 ọdún, 30; Nelson Chukwu, ẹni ọdún 28, 28; Ifeanyi Egwu, ẹni ọdún 37, 37; Sylvester Ude, ẹni 40 ọdún; Chinedu Aja, ẹni ọdún 32, 32; Chidera Onyebueke, ẹni ọdún 24, 24; Ude Nwabueze, ẹni ọdún 29, 29, àti Lucky Nweke Henry, ẹni ọdún 28, 28. Gbogbo àwọn wọ̀nyí, ó ní ìpínlẹ̀ Abia nílùú Lokpanta ni wọ́n ti wá. Ní ti Christian Nnachi, ẹni ọdún 35, 35, Antonia Onuoha, ẹni ọdún 24, 34, àti Ndubuisi Ukeagu, ẹni ọdún 35, 35 bákan náà. Wọ́n láwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí ni wọ́n wà nídìí bí wọ́n ṣe jí Ọ̀gbẹ́ni Stanley Dike àti Emeka Nwankwo gbé. Àwọn náà sì ni wọ́n ṣàkọlù sáwọn ọlọ́pàá ẹ̀ka iléeṣẹ́ Ẹkúnmẹ́yìn tí wọ́n máa ń ṣàyẹ̀wò ọkọ̀ níkòríta olóbìrípo Union Bank àti ẹ̀ka Òṣìrí, níbi tí wọ́n ti fìbọn dá ẹ̀mí ọlọ́pàá mẹ́ta légbodò lọ́jọ́sí. Ohun tó wáá yààyàn lẹ́nu gbáà ni pé nínú ìwádìí àwọn ọlọ́pàá ni wọ́n ti rí i pé sọ́jà tí wọ́n ti fẹ̀yìntì nídìí iṣẹ́ ológun ní Anthony àti Ndubuisi yìí. Wọ́n láwọn ni wọ́n ń ṣe agbódegbà fáwọn ajínigbé, àwọn ni wọ́n ń bá wọn gbowó ńlá lọ́wọ́ àwọn mọ̀lẹ́bí tí wọ́n bá fẹ́ẹ́ yọ ẹni wọn kúrò lákàtà àwọn afurasí ọ̀daràn náà. Kọmíṣánná náà ní ìwádìí ìjìnlẹ̀ táwọn ṣe tún táṣìírí pé àwọn mẹ́sàn-án kan lára àwọn afurasí ọ̀daràn yìí, Emmanuel Nwaya, ẹni ọdún 27, 27, Kingsley Amezi, ẹni ọdún 26, 26, Okoro Ogbonna, ẹni ọdún 32, 32, Abraham Ogbonna, ẹni ọdún 24, 34, Uchenna Ekuma, ẹni ọdún 24, 34, àti Samuel Ajah, ẹni ọdún 23 péré ni wọ́n jí àwọn èèyàn kan gbé pamọ́ sí ibùba wọn kan tó wà ní òpópónà Òpòsì làbákálíkì, tí wọ́n sì fi wọ́n gbowó lọ́wọ́ àwọn mọ̀lẹ́bí wọn. Wọ́n tún láwọn kan lára wọn jíìyàn gbé pamọ́ sínú igbó kìjikìji kan tó wà ní Lọ́pọ́ńtà níjọba ìbílẹ̀ Umunneochi nípínlẹ̀ Abia. Wọ́n lọ́ọ́ ká wọn mọ́bẹ̀, wọ́n sì tú àwọn tí wọ́n mú nígbèkùn ọ̀hún sílẹ̀. Kọmíṣánná fi kún un pé lára àwọn nǹkan ìjà olóró tí wọ́n ń lò bíi irinṣẹ́ èyí tí wọ́n ká mọ́ wọn lọ́wọ́ ní ìbọn AK-47 oríṣiríṣìí, ọta ìbọn rẹpẹtẹ, àwọn ìbọn ìléwọ́ tí wọ́n ti kì sílẹ̀, oríṣiríṣiì ìbọn ìbílẹ̀ àti ọkọ̀ ayọ́kẹ́lẹ́ Lexus 330 RX kan. Wọ́n níwádìí sì ń tẹ̀síwájú lórí àwọn afurasí ọ̀daràn yìí, gbogbo wọn ló sì máa fojú balẹ̀-ẹjọ́ láìpẹ́. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.